Ní àná kí wọ́n tó announce pé oṣù wà, pé wọ́n sight oṣù, pé wọ́n rí oṣù, ó ṣe díẹ̀, bóyá bíi 9:30 mọ́ra wọn, ó pẹ́ díẹ̀. Àwọn èèyàn á béèrè, oníbèrè béèrè pé àwọn kì í asám, ṣé asámú táwọn ò kí, ṣé nǹkan kan ò ṣàwẹ̀ àwọn, àti pé gan-an báwo làwọn ó ṣe ṣe táwọn bá bá sámú níjà náà?
Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahu ila yawmiddin. Amma ba'du, ìdáhùn lórí ìbéèrè yìí, ẹni tí ọba tí ò bá kásámù táǹpẹ̀ ní tarawih, ẹni tí ò kí tarawih táǹpẹ̀ ní asámù lọ́dọ̀ wa ń bí, so kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú àwẹ̀ rẹ̀.
Kò sí nǹkan kan
tó ní ṣe pẹ̀lú àwẹ̀ rẹ̀. Kọ́lá bí ọba máa kí, kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú àwẹ̀ rẹ̀, ṣùgbọ́n dáadáa tí ó pọ̀ ó fún tọ̀hún rù tọ́lá kó bá wọn máa kí kò dára rárá, torí inú kan tí wọ́n fẹ́ ká ṣe náà púpọ̀ òun náà ní kí a máa kírun dáadáa, ká máa ṣe náfìlà dáadáa ń bẹ̀. So nínú àwọn náfìlà tó ti tọ́ kí akínjámá, òun náà ní tarawih, òun náà ní asámú, tí pẹ̀lú pọ̀lọpọ̀ àwọn onímọ̀ pé àtarawih, asámú, nínú àwọn nàwáfìl tí a máa ń kínjámá ni, nínú àwọn àlékún ọ̀run tí a máa ń kínjámá ni nínú ṣẹ̀ríà style. So látara bẹ́ẹ̀, ọgbẹ́ni tó bá ní opportunity, tó bá tẹ́ pé nǹkan bá ṣe tí ó rẹ̀ tí ó sì sùn gbàgbé, so kó tí wọ́n máa ń kásámú kọ́ lọ bá wọn kí. Tí ọba kọ́kọ́ bá lè kó bá fẹ́ kí jẹ́mọ́, tó bá fẹ́ kí fúnra ẹ̀, kò sí nǹkan tó bá níbẹ̀. So Ọlọ́run àbàlàbà tó ní mọ́.